EndSARS lọ́jọ́ kẹ́lí sí gbẹ̀gbọ́. Wọ́n ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni? Number three, lórí EndSARS lọ́jọ́ kẹ́lí sí gbẹ̀gbọ́. Wọ́n ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni? Number three, lórí EndSARS lọ́jọ́ kẹ́lí sí gbẹ̀gbọ́. Wọ́n ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni? Number three.
Ẹ káàbọ̀ padà. Ṣe ti gbọ́ brother yín Olúlu MC? Mi understand game tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n mo kàn wá síbí láti wá ṣàlàyé, kí sáré gbé ẹ débẹ̀, kí bẹ́ẹ̀ tú palẹ̀ game tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá Tinubu, ẹ pẹ̀lẹ́, ọmọ olódòdó. Ìgbà tẹ́ ẹ̀ jẹ́ president Nàìjíríà gan, ẹ orúkọ yín ojoojúmọ́ ni. Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin èèyàn mi, wọ́n ní ECOWAS court found Nigerian government guilty of Lekki massacre in landmark ruling. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ECOWAS court, ẹ jọ̀ọ́, àwọn ECOWAS in general, ta ni chairman àwọn? Ṣé chairman ni àbí president yín ni? Èké tó bá jẹ́ ń bẹ̀ tó jẹ́ leader yín pátápátá, tó ń lead yín, President Bola Ahmed Tinubu. Ní last year mọ́ ṣe every one one year lẹ máa ń rotate ẹni was it not last? Àbí bàbá ti jẹ́ tẹ́lẹ̀ kẹ́ tó ṣe last year lẹ́ṣẹ̀ announce ẹ̀? Last year tí bàbá di president kan ni wọ́n make announcement pé bàbá Tinubu ni chairman wọn. Nísìnyí wọ́n tún náà ti re-elect wọn again. He has been re-elected again láti máa báṣẹ́ yẹn lọ gẹ́gẹ́ bí ọ̀gá ọ̀gá orí ECOWAS. Mo ní kí n break it down ni. Now, ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ṣé bí ìwọ àtẹ̀mí rèé ní 2020 tí ọ̀rọ̀ EndSARS ṣẹlẹ̀? Ṣebí bàbá Tinubu wọ́n láwọn ọmọ kankan ń pa ẹ̀, kò sí kankan tán mọ́ o. Bí gbogbo wa tilẹ̀ mọ òtítọ́, MC bọ́ síta, fídíò yẹn ló wo yẹn, tẹ́júmọ́ kó wo re, tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó fi etí gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu MC. Ó ní kò sí victim ẹyọ kan báyìí ní EndSARS. Ó ní tó bá wá rú wa lójú, ẹ jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ victim, bí àwọn tó kú àtàwọn tó ṣèṣe, kí wọ́n bọ́ síta o, kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá kán wá sọ wípé yes, àwọn o, victim làwọn jẹ́. Ṣé wọn kì í ṣọmọ Nàìjíríà? Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu MC? Ṣùgbọ́n nísìnyí tí ECOWAS court ó ṣẹlẹ̀ ní 2020, ní 2024 sìn, ECOWAS court wá sọ wípé àwọn dá ìjọba Nàìjíríà lẹ́bi, wọ́n jẹ̀bi àwọn youth yẹn ní 2020. Ẹ pẹ̀lẹ́ sẹ́yìn APC, bàbá Tinubu, mo dẹ̀ ń tẹnumọ́, ẹ máa tara yín mọ́ game tó wà lẹ́yìn o. Mo mọ̀ pé wọ́n ní Mr Calculator náà ń pè yín, ẹ dẹ̀ máa ta game gan. Ṣé ẹ rí game eléyìí tẹ̀ ń ta yìí, ẹ máa padà tara yín mọ́. Yes, tẹ bá rò pé you are too wise, ẹ̀yin àtàwọn cabinet yín, tẹ bá rò wípé ẹ ní agbára ju gbogbo Nigerians lọ, àjọṣojú àwọn àtẹ̀yìn kò sí wàhálà. Ṣebí ọgbọ́n protest tọ́nà fẹ́ ṣe yìí, òun lẹ̀ ń bá kiri nítorí kí àwọn youth má bọ́ síta, àbí kán lè fojú re wo yín, àbí another one, kí ó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa jìyà tó wà lẹ́yìn, kán lọ gbé Buhari. Torí èmi gan ti ń gbọ́ fìrìfìrì yìí pé wọ́n ní ní o, wọ́n ní Buhari wà lára àwọn tó ń gbógun tì yín ní North. Ọ̀ọ́bì yín, ọ̀ọ́bì yín, bàbá Tinubu. You say see your life, see your life outside. Bàbá Tinubu, ẹ wáyé yín lóde. Ṣebí nígbà tí Buhari wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó ṣe tẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Torí kó bàa lè gbé ipò yẹn fún yín, torí kẹ́ lè wà níbi tẹ́ ẹ wà nísìn. Kò sí nǹkan tó ṣe tẹ́ ẹ rí. Ẹ̀yin àti mọ́mí ìyàwó yín Rẹ̀mí, ẹ máa ń defend Tinubu ni. Tinubu o, ẹ máa ń defend bàbá Tinubu àti Rẹ̀mí Tinubu ìyàwó wọn. Wọ́n máa ń defend ìjọba Buhari for good 8 years. So kí ló dé tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ nígbà yẹn wípé ẹ̀yin ò mọ̀ kankan pa ẹ o, àwọn Buhari ló ṣiṣẹ́ yẹn o, àwọn ni wọ́n ṣe o, àwọn náà wà ní gọ́ọ̀mẹ̀ntì ṣe bẹ́yìn ń defend wọn ni? Àbí kò ń ṣe the same Nàìjíríà yìí náà ni? Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé ńgbà táwọn gbogbo wọn, mínísítà, governor Jídé Sanwó-Olú àti bàbá, ẹ ti mọ bàbá mínísítà yẹn, ta ló mọ̀? Kó bá mi kọ síbi comment section. Tó káwọ́ sẹ́yìn báyìí, tó wò báyìí, àfi gbím náà bá lọ rí kámẹ́rà bíi tí wọ́n hide kámẹ́rà sí tó ń record gbogbo nǹkan tó wà nù record kámẹ́rà yẹn dèní eléyìí wà tèmi ṣàgbúrò ẹ̀ mọ́. Mínísítà wa nígbà yẹn, Mínísítà Fáṣọlá, àwọn ni náà káwọ́ sẹ́yìn báyìí, náà ṣe bí ẹdìyẹ. Mi ìrírú acting bẹ́ẹ̀ yẹn rí. Ok, gbogbo yín ṣá, ẹ ṣáà defend ẹni kò sí nǹkan kan, kò sí victim. Ẹ yo, ẹ jẹ́ àwa gbọ́ nǹkan tí wọ́n kọ síbí. Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára kó owó ìkókókó òun lèmi jẹ́. In a landmark decision, the Economic Community of West African States, ECOWAS, ECOWAS Community Court of Justice has ruled against the Nigerian government for its disproportionate, báyìí kọ síbẹ̀ nìyẹn, disproportionate use of force against EndSARS. Ǹjẹ́ wàá mọ̀ bẹ́yà ká dárúkọ EndSARS bẹ́ẹ̀, torí àwọn channel yìí hàn kí fẹ́ fetí gbọ́. Mi ò dẹ̀ fẹ́ wà lálàyé tèmi o. Àbí anyway, ẹ jẹ́ a máa kà lọ bẹ́ẹ̀ ṣá. In October 2020, the ruling delivered by Justice Koroma Mohammed Sengu highlights several violations of human rights and mandates compensation for the victim. Àwọn ibi tó kàṣe mí nínú gbogbo matter tó wà lẹ́ẹ̀ nìyẹn. The ruling delivered by Justice Koroma Mohammed Sengu highlights several violations of human rights and mandates compensation for the victims. Who are the victims? Ṣé the same àwọn tẹ́ ní pé kò sí victim kankan? Àní gbogbo yín ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ẹ máa kú jálajàla, wọn ò ní rí àṣìṣe yín. Ìkànnì yín. Láti 2020 títí wọ last year ní àwọn boys bàbá Tinubu àti bàbá Tinubu àti gbogbo wọn, including MC ó ṣàyà gbangba, ó tí ì rí ìyà nílẹ̀ Yorùbá, wá jẹ́ páànù ìyà. Ẹlẹ́dàá àwọn youth yẹn á gbógun tì ẹ́. Ṣebí gbogbo yín deny, ẹni kò sí victim. Now ọ̀rọ̀ yẹn ti wá délẹ̀ báyìí. Wo olùgbọ́ mi tó ń gbọ́ mi, tó ń wò mí, ẹ jọ, victim wo wá ní ECOWAS court tí wọ́n sọ wípé kó lọ compensate? Ṣé victim tí wọ́n sọ wípé kò sí, ṣé ẹyẹ ojú ọ̀run ni victim yìí ni àbíbo? Ẹ jẹ́ á máa kà lọ. The court condemned the Nigeria government response to the peaceful protest. Oh, ẹ mọ̀ wípé peaceful protest ni. Hey! Òtítọ́ padà jáde at last after 4 years. Ó happen ní 2020. Ní 2024, a padà rí òtítọ́ mú jáde. Ẹ máa wo game yẹn bó ṣe ń lọ. Ìwọ tó bá mọ game àwọn politicians, mo fẹ́ kó farabalẹ̀, kó máa fọkàn bá mi lọ. Àní mi ò ní wá mi ṣe fídíò kó kọ́kàn sókè. Mo fẹ́ kó wà updated pẹ̀lú information ni. Jẹ́ ká jọ pàdé níbi comment section, kó máa jẹ́ ká jọ máa ṣe ń bẹ̀, ká ṣàlàyé fún wọn kó lè mọ̀ wípé ìwọ àtẹ̀mí a ò kú lórí bó ṣe rò wípé a kú lórí. Àwọn victim wo ni wọ́n sọ níbí sìn? The court condemned the Nigeria government response to the peaceful protest. So Nigeria government, ex-president Buhari actually mọ̀ wípé peaceful protest ni àwọn youth yẹn ṣe. Hey. So President Tinubu, ẹ mọ̀ wípé Torí ẹ̀yin ni chairman wọn, kò dẹ̀ sí ni ohun tí wọ́n bá fọn fún fèrè àwọn people yìí, ECOWAS, ẹ̀yin ládarí wọn náà. Ohun tẹ́ bá fọn fún fèrè wọn ni fèrè wọn máa fọn jáde. Ẹ má rò pé àmọ́ gbogbo game tó ń lọ, ẹ̀yin nìkan kọ́ lẹ ní ibí. Ọ̀rọ̀ pé wọ́n hate yín, wọ́n hate yín kọ́. Ṣẹ́yìn nìkan ló ń jẹ́lẹ̀ Yorùbá ni? Ṣé everybody Yorùbá ló gbọ́dọ̀ máa sẹ́wọ́n tẹ̀lé yín ni? Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti sọ irú àwa yìí lórúkọ, wọ́n believe pọ̀tà yín ni wá. Àwọn tó dẹ̀ jọ́rẹ̀ yín, àwọn náà dàbá ẹ̀ àárí wọn. So ẹ mọ̀ pé peaceful protest ni wọ́n ṣe actually. Nígbà tẹ́ ránṣẹ́ yìí kó lọ pa iná, kó switch off gbogbo iná, kí àwọn tó ń bọ̀ wá attack wọn, kí wọ́n lè rí àyè ṣọṣẹ́ ní òkùnkùn. Kò sí orílẹ̀-èdè àgbáláyé tí wọ́n bá tí wàhálà bá ṣẹlẹ̀ tán bá ti mú flag báyìí, tán nà sókè báyìí, wọn bí ìyá èèyàn wọn tí ì bí wọn, even lójú ogun, wọn ò ní attack ẹ̀ tó na flag sókè. Wọ́n máa na flag sókè, wọ́n dúró, wọ́n jẹ́ kílẹ̀ ṣú dúdú. Wọ́n ṣe ṣeṣe lọ́sàn-án, wọ́n dúró, wọ́n jẹ́ kílẹ̀ ṣú kó dúdú dáadáa. Àwọn ọmọ yẹn na flag sókè báyìí, wọ́n kúnlẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ padà ẹ ṣe tàtàtà sí wọn. Ẹ̀yin kọ́, ẹ̀yin ECOWAS yẹn lẹ́sẹ̀ṣẹ̀ wá sọ nísìnyí wípé peaceful protest ní Nigeria government ò ní right láti attack wọn lẹ́yìn bàbá Tinubu. Ṣé game tó ń lọ yìí náà nìyẹn? Ṣé mọ̀ wípé ẹ̀yin náà ti wà wí ẹ̀ mo mọ̀ yín, etí ọba lé etí ọba lóko nìyí bàbá Tinubu, wípé Buhari, El-Rufai, gbogbo wọn, Àtíkù, wọ́n ti join hand together against you. Ṣé ẹ̀yin náà ń ṣe bọ́n ṣe máa gbé Buhari? Ẹ yo, ẹ jẹ́ ká máa kà lọ ṣá, ó kà mí lára ní, ẹ má bínú. The court condemned the Nigeria government's response to the peaceful protest, noting the excessive and lethal force used by security forces. Oh my God! Ah, after 4 years, almost 4 years, òtítọ́ padà jáde. Òtítọ́ padà jáde, ìwọ Ọlọ́run o. Noting the excessive and lethal force used by security of forces. Bàbá Fáṣọlá, Minister Fáṣọlá, ẹ má jẹ́ ṣe èpè tó wà lẹ́nu mi fún yín. Ọlọ́run. Gbogbo yín tẹ mọ̀ òtítọ́, tẹ dúró, tẹ bo irọ́ mọ́lẹ̀ torí àwọn innocent soul. Ẹ wá ní MC, ìwọ ní kán bọ́ síta, kan kí family yẹn bọ́ síta, kẹ́ lè lọ eradicate gbogbo family wọn, àbí ẹ ní kú síbi táṣọ yín wà. Ṣé ń gbọ́? Wọ́n mọ̀ wípé excessive and lethal force lẹ use as a security against àwọn ọmọ yẹn, yet ẹ tún parọ́ mọ́ wọn. Ẹ ní kúre. Tó bá jẹ́ pé torí protest wọn tọ́nà fẹ́ ṣe yìí ni, àwa ò lọ́wọ́ sí o, àwa ò bá wọn plan protest o. Orí ọwọ́ wa làwa dúró lé o. Orí ọwọ́ wa yẹn òun ní kíni, òun la dúró lé. Ṣe ti ṣe ń gbọ́ àlàyé mi yẹn lọ? Ó pọ̀ bàjẹ́, ó ní mò ń kà káàkiri káàkiri. Yes. Eléyìí báyìí, media eléyìí ní the Economic Community of West African State Court, ECOWAS, has ruled against the Nigerian government for its excessive use of force against peaceful protests known as the EndSARS protest at Lekki Toll Gate in Lagos State of southwestern of the country in October 2020. The court condemned the Nigeria government response to the peaceful protest, noting the excessive and lethal force used by security force. Ṣé ń gbọ́? The court found that live round were fired into the crowd of. Ṣé ń gbọ́? Ṣé wọ́n ní dá kíní ilé ìdúró báyìí? The court found that live rounds were fired into the crowd of unarmed protesters, causing numerous casualties. Almost 4 years, òtítọ́ ṣẹ̀ṣẹ̀ ń jáde. This, it said, constituted a breach of multiple international human rights standards, including Article 1, 5, 6, 9, 10, and 11 of the African Charter on Human and People's Rights. On October 2020, no, on 20 October 2020 at about 6 p.m., wọ́n dúró kí ilẹ̀ ṣú torí wọ́n ti mọ nǹkan tí wọ́n plan. Ta ló pa iná nígbà yẹn? Ta ló paná? A gbọ́ wọ́n ní Ṣèyí Tinubu, ìwọ ló paná. Àṣírí gbogbo yín tú, àṣírí yín ò ní bò. Wọ́n dúró torí kò sí ní daytime, kò sí wàhálà tó lè máa ṣẹlẹ̀ tó bá na flag wọn bí ẹrẹ. Ìwọ tó bá yín rọ wọn ní tàtàtà, ikú pa yín. Ṣùgbọ́n wọ́n dúró kílẹ̀ ṣú fẹ́rẹ́fẹ́.
Gbogbo fídíò yẹn ẹ sì ń rí, torí tẹ bá gbé sórí social media ńsìn, wọ́n lè gbé page àbí kíní ẹ̀ lọ. On 20 October 2020, at about 6:50 p.m., members of the Nigerian Army attacked a large gathering of civilians who were protesting, calling for the government to take action on the Special Anti-Robbery Squad Police, popularly known as SARS, who were accused of human rights violations. The attack by the soldiers kpain 50 unarmed civilians and injured many. MC? Oh. Ah. MC àti gbogbo yín tẹ́ dìde, tẹ́ mọ òtítọ́, tẹ́ deny àwọn innocent soul, ẹ̀jẹ̀ wọn á ké lórí yín. Gbogbo ẹ̀jẹ̀ àwọn innocent children tẹ́ pa ní ọdún náà lọ́hùn, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè fún ẹ̀san. Kí ni mo ti ẹ̀ ń wí? Ó ti ń béèrè fẹ́sàn. Tinubu, tẹ́ bá bọ́m̀bẹ̀ ṣẹ́ ń lucky. MC, tó bá bọ́m̀bẹ̀ ṣẹ́ ń lucky. Ṣé ẹ gbọ́? Wọ́n pa 50 people, 50 youth ní àwọn army pa. Minister Fáṣọlá, àṣẹ ní ègbélé yín náà sà. Ẹ sì láwọn ọmọ tiyín o. Tinubu láwọn ọmọ tiẹ̀ náà o. Ó ràgàbò wọn bí ẹ̀dìyẹ ti ń ràgàbò àwọn ọmọ ẹ̀ tí kì í jẹ́ káṣá ó gbé. Ṣùgbọ́n àwọn ọmọ innocent soul, ẹnìkan lọ pa wọ́n nítorí wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn ní abẹ́ òfin. Ṣẹ́tìrí MC ní anybody tó bá jẹ́ victim kan bọ́ síta àti family wọn kí wọ́n wá sọ. Màá tún tún fídíò yẹn play fún yín, tó já sí wípé MC ní kò sí victim kankan, ṣùgbọ́n ECOWAS court wọ́n jẹ́ kó yé wa wípé 50, 50, ṣé 50 ní 50? Tí mo bá wrong, ẹ jọ̀ọ́, ẹ correct mi níbi comment section kí n lè lẹ́nìí. Ṣé 50 ni? 50 èèyàn òun lẹ pa. Ó ga o. 50 unarmed civilians and injured many. Àwọn tó kú 50, kò tí ì káyé àwọn tó ṣèṣe o. There was a guy tó ń bọ̀ láti Yaba nígbà yẹn tó ló lọ bẹ̀ bí ọ̀tẹ̀ ló gbabẹ̀ kọjá, I don't know. Nígbà tí wọ́n yin tàtàtà, kí níyẹn ó penetrate, ó wọ inú, ó lọ jáde níta. Mo ṣe fídíò lọ́jọ́ náà lóyè àárín ìgbà yẹn pé òkè tá a bá rí family lady ẹni tó ó ní ẹni yẹn, kó jọ kó jẹ́ ká mọ̀. Àwọn èèyàn gan ready, torí àwọn èèyàn ló wá pè mí, wọ́n ready láti fly ẹ̀ wá abroad or láti ṣe gbogbo ọ̀nà láti rescue ẹ̀ because kò lè jẹun mọ́. Àwọn yẹn lẹ́yìn sọ pé kò séèyàn kankan àbí wàhálà. The Nigerian Army initially denied involvement in the shooting but later stated that it had deployed soldiers to the toll gate on the orders of the then governor of Lagos State, Babatunde Raji Fashola. Na lie! Irọ́ ni, ẹ wo fídíò yẹn.
Lórí EndSARS lọ́jọ́ kan ní sí gbẹ̀gbọ́. Wọ́n ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni?
Ẹ ti rí.
Number three.
Ṣé ń gbọ́ nǹkan tí wọ́n kọ síbí? Ipe the Nigerian Army initially denied involvement in the shooting, but later stated that it had deployed soldiers to the tollgate on the orders of the then governor of Lagos State, Babatunde Raji Fashola. Babatunde Raji Fashola was a minister then. It was Jide Sanwo-Olu that was the executive governor of Lagos State. Tó bá jẹ́ pé ẹ̀yin bàbá Fáṣọlá, bàbá Rájí Fáṣọlá, ṣe mọ̀ pé ẹ̀ kì í ṣe mínísítà mọ́ sí ìgbà yẹn jẹ́ mínísítà ẹ yo, ó ti ẹ̀dá bó ṣe di ẹrù ọ̀ràn ilé yín lórí. Ṣe mọ̀ pé ẹ̀yin náà lẹ káwọ́ sẹ́yìn tẹ wá síbẹ̀ àṣẹ mínísítà, tẹ wá lọ gbé fídíò recorder kánkọ̀dà kan jáde, tẹ ní òun rèé, àbí tìyín ti bá gbogbo yín. The tollgate on the order of the then governor of Lagos State, Babatunde Raji Fashola, who denied that he gave the order. Wọ́n láwọn kọ́ òbí tí orin yẹn ti jáde, who gave the order, who gave the. Babatunde Raji Fashola, who denied that he gave the order and said the military was receiving orders from the president. Eh? Babatunde Raji Fashola, who denied that he gave the order and said the military was receiving order from the president. Jídé Sanwó-Olú la sọ wí náà sọ wípé ó give the order. Jídé Sanwó-Olú láwọn kọ́ làwọn give the order. Ipe direct order ó wá látọ̀dọ̀ president ní ìgbà náà. Ta ni president? Buhari. Ṣé game yẹn ti ń yí ẹ bẹ́ẹ̀ yẹn? Kó lè yí ẹ dáadáa. Buhari, El-Rufai, Àtíkù, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti go wọ́n ti gang ara wọn báyìí, wọ́n ti wà in caucus. Nǹkan tó ojú Tinubu máa bó mọ́ wọn lọ́wọ́ ni. Ìdí nìyẹn tí Tinubu náà ṣe set divide and rule sáàrin wọn, not to remain the same mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin Southerner tẹ̀sí ń káwọ́ sókè tẹ́ ń bèrè àwọn northerner unity, àárín wọn ti fọ́ká yẹ́lẹyẹ̀lẹ. Àsìkò tẹ́ lè gba ara yín sílẹ̀ lọ́wọ́ wọn leléyìí. Àwọn gan ni wọ́n pè fún Muslim Muslim ticket. Ṣe bẹ́ẹ̀ ti rí àwọn náà ni wọ́n tún nọ́mbọ́ síta ń ṣètò ń sunkún wípé Samoa agreement tí bàbá Tinubu àti deputy ẹ̀, vice ẹ̀ tó lọ sign, wọ́n láwọn làwọn play fún, làwọn sọ pé Muslim Muslim ticket máa work ní Nàìjíríà. Ṣùgbọ́n ó tì wọ́n lójú wípé as a Muslim man, both the president and the vice president, àwọn lọ ń tọwọ́ bọ̀wé wípé kákọ àtakọ kan máa kó bá sùn fúnra wọn, kábo àtabo kan máa fẹ́ra wọn láya àti lọ́kọ. Ẹ pẹ̀lẹ́, àlójú everybody wa ló máa bó. Ẹ ibo la kà á dé ná? Yẹ ti gbọ́, Babájídé Sanwó-Olú sọ pé direct àwọn army tó wá ṣe tàtàtà, president ni. Direct order yẹn wá látọ̀dọ̀ president. Buhari dẹ̀ ni president nígbà náà. The ECOWAS court, in its lead judgment that was delivered by the judge rapporteur, Justice Koroma Mohammed Sengu, dismissed the applicant's allegation that their right to life, as guaranteed under Article 4 of the ACPHR, was violated. However, the ECOWAS court ordered the federal government of Nigeria to pay each of the applicants the sum of 2 million naira as compensation for violation of their security of person, prohibition of torture and cruel, inhuman and degrading treatment, right to freedom of expression, assembly and association, duty to investigate human rights violation and right to effective remedy. Gbogbo ẹjọ́, gbogbo nǹkan tẹ́mi rí ní gbogbo eléyìí ni wípé kọ́ ECOWAS court wá sọ wípé o kí wọ́n ṣe kí ni, kí wọ́n fún àwọn victim ní 2 2 2 million. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, yàtọ̀ fún DJ Switch tí wọ́n fẹ́ pa tó sá kúrò, toró òun ló cast wọn, ó jẹ́ ká tètè mọ nǹkan tí wọ́n fẹ́ wá ṣe. Yàtọ̀ fún lady yẹn, ǹjẹ́ ní anybody tó ní tó gbórí tó gbóyà tó bọ́ síta láti lè wá sọ wípé òun jẹ́ victim? Victim wo wá náà ní kó lọ fún lówó? Ṣebí wọ́n ní kò sí victim. Victim wo lẹ wá ní pé kán fún lówó nísìn? 2 2 million naira. Àwọn kan ń pè ní 10 million naira, àwọn kan ní 2 2 million naira. Ẹ jọ, ṣé ẹ̀mí tó ti kú, tó ti páyín, tó ti sin, òun lẹ fẹ́ fún 2 million? Torí mi ò understand ìyẹn ECOWAS. Bàbá Tinubu, ṣé ẹ lọ sásá bí ECOWAS láti máa retaliate pẹ̀lú àwọn tí northerner ni? Gbogbo yín ti ya wèrè. Abálájọ tí bàbá síbẹ̀ tán pé gbogbo yín ló sì ń ènìyàn, òsín ni yín, òsín ni yín. Ẹ ya wèrè ju màálùú, ẹ lè jèrè ọmọ. Gbogbo yín tẹ waste ẹ̀mí àwọn ọmọ yẹn, ẹ lè jèrè ọmọ. Ṣùgbọ́n kò rújú, bàbá Tinubu, gbogbo game òfò tẹ́ ń ta kiri nítorí protest àbí tí àwọn ọmọ yẹn tán láwọn fẹ́ ṣe. Ìsìn ní ECOWAS court mọ̀ wípé àwọn youth yẹn, they have right to their freedom. Wọ́n ní right, wọ́n ní human right wọn. Ìsìn ní ECOWAS ṣe mọ̀ wípé Nigeria government ṣe kí ni, wọ́n violate human right àwọn youth. So ẹ mọ̀ wípé àwọn youth ní right peaceful protest tí wọ́n gbé òkúta lásán wọn, èèyàn tó bá smoke lẹ́gbẹ̀ẹ́ wọn gan, wọn náà ti dànù. Very peaceful. Níbi tó peaceful dé gan, wọ́n ń kírun bẹ̀, wọ́n ṣe church service bẹ̀, wọ́n ṣe jollof, àwọn hip hop wọ́n kóra wọn wá. Tẹ̀tẹ̀ráyé yín, Ẹ lọ wo àwọn ọmọ Kẹ́nyà, ẹ rí wọn kọ́kọ́ ń jẹ lọ́bẹ̀, ẹ rí wọn kọ́ máa kọrin, kọ́ máa jó. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú protest. Even though when you want to make it peaceful, still ẹ ò ní ìdí gbogbo nǹkan tẹ́ ṣe yẹn. Tètè wá rí wọn báyìí wípé wèrè làwọn aráabí, wèrè ni wọ́n. Ẹ wá gbọ́ bí o, wọ́n ní World Human Rights Organization, World Human Rights Organizations such as Amnesty International, Human Rights Watch, and the Islamic Human Rights Commission condemned the massacre against the Shia Muslims and called for the prosecution of the perpetrator by the International Criminal Court, but nothing has been done up till now despite much evidence. Ẹ wá, ẹ fẹ́ lọ gbé Buhari ni? Mo ní ń béèrè ni. Mo ní ń béèrè ní, ṣé ẹ fẹ́ lọ gbé Buhari ni? Nàìjíríà ti blue dànù, bẹ̀m̀bẹ́ tó tutù nínú tó gbóná jẹnjẹ níta. Ó yá, ó jẹ́ máa warm up, kó wá oúnjẹ sílé, ra omi, torí ó dẹ̀ pé ìjà àgbà méjì, president méjì fẹ́ kọjú ìjà síra wọn. Ṣe mọ̀ pé mia ti ń kọjú ìjà síra wọn, mùsùlùmí ti ń kọjú ìjà síra wọn, Christian, àwọn Christian religious leader ti ń gbéra wọn ṣépè báyìí. Everything ti ń lọ lódìlódì Nàìjíríà. Mo mọ̀ pé many of you ẹ̀ mọ̀. Ẹ má worry, ẹ̀kan náà kàn ṣe báyìí, ẹ rí lẹ́wà pé ah, so nǹkan tó tó báyìí ń lọ nínú country. Bẹ́ẹ̀ ni, mélòó lèèyàn fẹ́ sọ ń bẹ̀? Mélòó lèèyàn fẹ́ sọ ń bẹ̀? MC jàre, ibo ló fẹ́ fojú sí lọ́dọ̀ àwọn youth báyìí? Mo gbà á ládùúrà kí nǹkan kan má ṣẹlẹ̀ ní Nàìjíríà. MC sákúrò, torí tí àwọn youth bá gbá ẹ mú, wọ́n á jẹ́ ní tútù, torí ó fi hàn gbangba gbangba wípé àwọn politicians bàbá ẹ̀ tó ń protect ńgbà yẹn, àwọn nìkan wá gbà ẹ́ lẹ̀. Tí àwọn youth ò bá lè ya bò ẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n padà rí òtítọ́ pé ECOWAS, wọ́n padà jẹ́ kí àṣírí yín tú, gbogbo yín pátápátá, wípé èèyàn 50 òun lẹ pa. Kò tí ì mọ àwọn tó ṣèṣe o, ṣùgbọ́n ìwọ MC bọ́ síta, ó sọ wípé kò sí èèyàn kankan tó kú. O ò lè fara re lọ sẹ́ẹ̀. Gbogbo yín, Babátúndé Rájí Fáṣọlá, ex-minister, ẹ lè fara re lọ, ẹ jẹ páànù ìyà. Jídé Sanwó-Olú tó tẹ̀ wá jẹ́ state ẹ gangan ni, ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ, a máa ṣẹ́ṣọ́ ìyà fún yín ni, gbogbo yín pátápátá. Ẹ wá bá mi tẹjú mọ́ fídíò MC bí tó ti ń sọ̀rọ̀. Ẹ bá mi wojú gbogbo àwọn tó dúró tí tán fún ní support. Ẹ wojú àwọn Yorùwùdù tó wà ń bẹ̀ tán fún ní support. Gbogbo yín là ń bọ̀ wá bá lé. Gbogbo yín pátápátá ni youth máa wá kí nínú ilé lórí protest tó ń bọ̀ yìí. Ìsìn ilẹ̀ máa stop láyé ẹ̀yin Yorùwùdù. Ẹ ní máa make ara yín available mọ́ fún politicians, since tí ẹ ti ready láti give back to the society that made you, tó yẹ kò sí ọjọ́ tí aráàlú ń pariwo pé yà ń jẹ wọ́n, nǹkan kan ṣe wọ́n, tẹ́ máa support wọn. EndSARS ṣáàrí yín bẹ́ẹ̀, àárí yín bẹ́ẹ̀, mélòó la rí bẹ́ẹ̀ nínú yín? Ẹ̀sùn sẹ́yìn mú wá mú wá, ojú gbogbo yín máa bó lórí wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Ẹni orí yóò dilé, ẹni wọn tá a bá gbámú nínú yín, àrùn ya yín. Mi lè fa àwọn youth mi lẹ̀, youth lèmi náà. Ibi tán bá lọ ni mò ń lọ, torí ẹni ègbé ló pọ̀ jù lára gbogbo yín. MC ò ní jẹ́ tán, ṣó ti rí? Ìwọ náà máa di ẹrù ọ̀rọ̀ yìí. Ìwọ oṣù kábẹ́ mo ti rí lórí ẹ̀, wọ́n á gbèrú ẹ̀ dáadáa. Next time, wàá mọ̀ wípé níwọ̀ntúnwọ̀nsì, nǹkan kíkan tó bá ti jẹ́ pé láàrin àwọn masses àti àwọn politician, ẹ̀ ní máa dá sí. Kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá nílé support masses dẹ́, ẹ sún sẹ́yìn. Àti wípé ọ̀nà wo ló ṣe yẹ kẹ́ fi sún sẹ́yìn? Because the masses made you what you are today, not the politicians. Nígbà tí masses bá made yín tán, ìgbà yẹn ni àwọn politician máa ń rí yín wípé eléyìí popular, ó ní followers, ó ní kankan. Ìgbà yẹn náà máa nídìí yín pé wọ́n nídìí yín, tó máa tàwọ́ sí yín. Ṣùgbọ́n àwa la máa kọ́kọ́ made yín. Ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ mi, láti bá mi ṣe kí ni, ẹ bá mi thumb up on this particular video, ẹ bá mi share video yìí kó dọ́dọ̀ MC, kó fetí ara ẹ̀ rí fídíò yìí, kó lè mọ̀ nǹkan tó ń bọ̀ fún. Kò ń ṣe union nìkan ni wọ́n ní problem pẹ̀lú ẹ̀ o, àwọn youth ti ní problem pẹ̀lú ẹ̀ báyìí. The whole ilẹ̀ Yorùbá ti ní problem pẹ̀lú ẹ̀. Wàláhì, ibi tó fẹ́ rò là mí mọ́ o. MC ṣìyàjẹ́ bá ẹ. Gbogbo ẹ̀yin Yorùwùd ọmọ àlè, ṣìyàjẹ́ bá yín. Gbogbo ẹ̀yin olórí burúkú politicians tẹ́ defend ìyà tó jẹ àwọn ọmọ yẹn, A máa lé ìyá yẹn pa. Kékeré tí yín yájú lẹ́gbẹ̀ẹ́ àwọn ti Kenya. Àbúrò burúkú ni yín ni, àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Jọ torí Ọlọ́run, má gbàgbé láti bá mi like fídíò yìí, bá mi share tó bá dọ́dọ̀ ẹ̀, bá mi share síta. Àgàgà àwọn youth mi, bá mi share. Gbogbo àwọn tí kò mọ̀ títọ́ ní ọ̀rọ̀ yìí, jẹ́ kí wọ́n mọ̀, bá mi share débẹ̀. Má sì gbàgbé láti bá mi ṣe kíni, bá mi subscribe sórí YouTube channel. Ìwọ tó bá mọ̀ nípa gbogbo kíní, ó yá, ẹ̀yin youth, mo ní di comment yìí níbi comment section.
Lórí EndSARS lọ́jọ́ kan ní sí gbẹ̀gbọ́. Wọ́n ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni? Number three.